Ọdún ní gúnugún ṣe tó fi pa lórí. Oṣù 13 làkọ́ṣe tó fi lè gbẹ̀gbẹ̀ lọ́rùn. Ọdún 63 làkọ́ṣe tó fi lè gbẹ̀gbẹ̀ lọ́rùn abáre. Ìjà dà sẹ́yìn ní kébé bí ìdajì gbogbo aburú tí wọ́n bù wá fún yín lónìí. Àdásẹ́yìn lẹ́bẹ̀rẹ̀ tí wọ́n dà wọ́n lónìí. Èyí tẹ́ fẹ́ bí adé yìí kò ní jẹ́ kó rí fún yín, kò ní jẹ́ kó dùn yín, kò ní gbòdì lára yín o. Bẹ́ẹ̀ ló sì máa rí o, á rí bẹ́ẹ̀, á ṣe bẹ́ẹ̀. Ẹ̀yin tó láyé, awolé, awòde, ṣẹ́kádé, ṣẹ́kádé, kò ní hun, ẹ má jẹ́ kó hun o, ẹ má jẹ́ kó rí fọ́, ẹ má jẹ́ kẹ́tò dùn. Bẹ́ẹ̀ ni kó rí o, á rí bẹ́ẹ̀, á ṣe bẹ́ẹ̀. Ẹ bàbá. Okay. Ó kọ́ làrí wọ́n ní ká fi sí yín lọ́rùn, kò ní fún yín lọ́rùn o. Agbára náà Olódùmarè kò ní gbòdì lára yín o, bẹ́ẹ̀ ló ṣe máa rí o. Ó dàṣẹ mọ́ yín lọ́wọ́ o. Gbogbo tẹ bá ti fi tú, a máa jẹ́ tútú. Gbogbo tẹ bá ti fi dè, a máa jẹ́ dídè. Gbogbo tẹ bá ti fi ń pàṣẹ, bẹ́ẹ̀ ló ṣe máa ṣe o. Elédùmarè fàṣẹ sí lénìí, àwọn gbogbo arúmọlẹ̀ fàṣẹ sí lénìí, àwọn tó láyé fàṣẹ sí lénìí, ìyá mi lódò fàṣẹ sí lénìí, ìyá mi kúrò àdéjì pàṣẹ sí fún yín. Bẹ́ẹ̀ ló ṣe máa rí o, á rí bẹ́ẹ̀, àṣẹ bẹ́ẹ̀ o.
Ẹ ṣé, ẹ bá mi fún bàbá wa ní àtẹ́wọ́. Ẹ ṣé, àwọn bàbá wa ti wúre fún yín.
Kalẹ̀ lágbára lọ́wọ́ Olódùmarè. Lójoojúmọ́ tí a bá ti ń pínre, àwọn ọmọ rí ti àgbà ṣe é rántí pọ̀ borí kọrin kan. Lọ́jọ́ onírè pínre màkàṣà èrí tèmi gbà ó.
Òun ló máa jẹ́ kí wọ́n mọ ibi tí wọ́n ń lọ, ló máa jẹ́ kí wọ́n mọ ibi tí wọ́n ń rè, ló máa jẹ́ kí wọ́n mọ ibi tí wọ́n gbé dúró. Òun ló máa jẹ́ kí wọ́n mọ bí wọ́n ṣe ń ṣe ètò nípa ohun tí wọ́n ń torí rẹ̀ dádé. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ló ń joyè, wọn ò lè sọ tó mọ oyè tó ń jẹ. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ló ń dádé tí ò tẹ̀ mọ́ tó mọ adé tí ó dé sórí. Tó bá rí bẹ́ẹ̀, ẹ̀yàn.
Ìbà Olódùmarè, ìbà Olódùmarè, ìbà Olódùmarè. Àjúbà lẹ́nu yìí, àjúbà ẹ̀yin àgbààgbà tí wà níkàlẹ̀, àjúbà ẹ̀yin àgbà tí wà níkàlẹ̀. Ẹ jẹ́ kí bá a ṣe báyìí. Adé tí a fẹ́ dé lè ní ìyá Ìyálájé Ajésìkẹ́mi. Wọ́n ní kò ní jẹ́ adé ikú wọn. Adé tí a fẹ́ délé ní kò ní jẹ́ adé àrùn, adé rírí ṣe, adé ọlà, adé oyè, adé ire gbogbo níbẹ̀ ni ó sì jẹ́ o.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.